Àǹfààní pọ̀ nínú ká máa ṣe gbogbo siyam, kò bá jọra yàn, kò bá jẹ́ etí sọ́ra yàn, láwọn etí ẹsẹ̀ haram tí kìí sì ṣe makruh. Àǹfààní wà fún wa nínú ká máa ṣe siyam. Ẹ jẹ́ ká mẹ́nu bà díẹ̀ nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú ká ṣe siyam, pàápàá jùlọ ti Ramadan, àǹfààní kí gbogbo wa ká mara wa lálòmọ́ ẹyọ kan ó wà nù ẹ̀. Nítorí pé gbogbo wa lápapọ̀ wa, ìgbà tọ́tọ́ ká jẹun ọ̀kan náà ni, ìgbà náà lẹ́rìí tí gbogbo wa ń jẹun. Àsìkò tí ó sì tọ́ ká jẹun ọ̀kan náà ni, gbogbo mùsùlùmí pátákáfà ẹ̀rí pé wọn ò ní jẹun. Tí gbogbo wa tá a bá fi lè pàdé láyè kan náà, bí ká pé a lọ sí Mẹ́kà nínú Ramadan láti lọ sí Umra, àbá tí ẹ ṣe àbẹ̀wò mọ́sálásí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwa jẹ́ oníranran, ẹlẹ́yà ọ̀tọ̀ọ̀tọ̀, èdè ọ̀tọ̀ọ̀tọ̀, orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ rí i pé gbogbo wa pátákáfà ẹni rẹ̀ nìkan nu a ti ń jẹun lásìkò tó yẹ ká kẹnu ró soso yàm. Tó bá sì dàsìkò sínú, ẹnìkan nu ò ní sọ pé mi ò ní sínú torí ní tẹ̀sí ọ̀kan mi kò sí kàn án. So a rí i pé àlòmọ̀ kan náà ni wa. Lásìkò tá à ń sọ sùyàmù Ramadan, tó bá lẹ́nìkan níbikíbi láyé yìí, káyí pé ẹni tó níyùn Pakistan ló wà, India ló wà, Sri Lanka ló wà ní Asian continent, àbí kó jẹ́ pé ẹni tó níyẹn ó wà ní Norway, àbótiẹ̀ wà ní Hungary, àbótiẹ̀ wà ní England, àbí kó jẹ́ France ní Europe. Ẹni tó níyùn America ló wà, bí kó jẹ́ pé ó wà ní New York, àbí kó jẹ́ pé Atlanta, Georgia, ibẹ̀ ló wà. Gbogbo àwọn àbí California. Àwọn ẹni tó níyùn, tó bá yọ ìyàtọ̀ tó wà láàrin aago láàrin àwa sí Amẹ́ríkà, ó yọ wákàtí 5, láàrin àwa sí England ó yọ wákàtí 1, láàrin àwa sí Saudi ó yọ wákàtí 2. Ọwọ́n ń bi wọ́n léèrè ìgbà tásìkò tí ó jẹ́ pé àsìkò wa táwa wà nù ẹ̀ àti tiwọn pẹ̀lú ìyàtọ̀ tó wà nù aago, àwọn náà wà nù sùyàm. Bí ká pé ó pé ẹnìkan l'Amẹ́ríkà nìsín níbi agogo 12 ọ̀sán, nítorí wọn sọ fún ọ nípa àwọn ṣe sùyàm. Bí kò pẹ́ nìkan nìsín ní England lágogo 7 àárọ̀, nítorí wọn sọ fún ọ ní pé kíni àwọn náà wà nù sùyàm. Kó pẹ́ nìkan ní Saudiya níbi agogo 6 àárọ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí, wọ́n sọ fún ọ pé àwọn wà nínú sùyàm. Subhanallah, inna hadhihi ummatukum ummatan wahida, alumma kana ila alumma Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Àwọn kan ò sí tó lè yarí mọ́ Islam lọ́wọ́ tí wọ́n sì ṣẹ́kù under umbrella Islam. Wọ́n tó bẹ́ẹ̀. Ẹ̀rí pé oníkálukú wa nǹkan kan náà la máa ṣe lákòókò yìí. Alhamdulillah. Tọ́ lára ọ̀sìyàm, á rí i pé nínú àǹfààní tó wà ń bẹ̀, àwọn olówó wa tó lọ ẹlẹ́dàá wa tó bùkún wa, tó ṣe pé owó tí wọ́n níyùn, àwọn wọ́n dà mọ̀ pé olówó làwọn, ebi kìí sì pa wọn, kódà òǹgbẹ ò lè gbẹ wọn. Gbogbo ìgbà tó máa ti wà níjókòó báyìí, àwọn ẹni tó máa ń ṣiṣẹ́ sìn wọ́n ti dúró sẹpẹ́. Àwọn ẹni tí ń gbé nǹkan jíjẹ lóríṣiríṣi wá, àwọn tí ń gbé nǹkan mímu tó jẹ́ halal lóríṣiríṣi wá, gbogbo wọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Tó yẹ pé olówó yẹn gan kìí jẹ nǹkan láyé kárakára, lọkùnrin ajẹ jẹ ọkàn fọwọ́ tó lé yọ fọwọ́ gbé lé yọ ẹgbẹ́ kìíní lẹ̀. So ẹ rí i pé lásìkò tó sùyàmù Ramadan bá dé, ó náà máa dá mà, torí pé ó náà rí i pé a máa jẹun bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ jẹun. So gbogbo àwọn tó máa ń sáàbù wọn ló ń jẹun, àwọn náà tiẹ̀ nísìmí, wọ́n máa retí àsìkò sínú ni. Ẹ rí i pé olówó ìgbà míì lásìkò tí òṣùṣù yàmù Ramadan ni kò ní ronú pé nìkan wà tí ò ní. Kódà tí wọ́n máa ń sọ fún pé ebi máa ń pa àwọn kan kú pé mò ń bò ń bẹ̀ ń bò ń bẹ̀.
Tọ́ nísìnyí tó bá sọ fún orí rẹ̀ ó pè pé ebi máa pa àwọn èèyàn kan kú. Bẹ́ẹ̀ ni mo sẹ́ǹsì ẹ̀, torí pé ebi ọ̀parí bẹ́ẹ̀ tí ó bá jẹ́ oṣù Ramadan, ó fi wákàtí 9 àbí wákàtí 11 àbí wákàtí 13 àbí wákàtí 14 ó fi jẹun, àbà kése wàsá. Wọn náà gbà tí wọ́n tó ti máa sọ̀rọ̀ ó di pé ń kún sọ̀rọ̀ ni pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé gbà. Bẹ́ẹ̀ ni síyàmù Ramadan yóò mú kí kálukú ọ̀rọ̀ wọ̀, ibẹ̀ àánú ọ̀wà fún wa. Kódà nínú oṣù Ramadan àmọ́ sí oṣù àánú. Gbogbo àwọn àkà àwọn tọkọ wọn ti le jù tí ò sáànú bẹ́ẹ̀, àánú máa dé. Lónìí ẹ dákun, ẹ bá mi wá àwọn aláìní, àwọn ẹni tí ẹ mọ̀ pé no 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 no, àwọn ìyà ń jẹ wọ́n, ìyà ń jẹ wọ́n, ẹ bá mi wá wọn. Àwọn tó jẹ́ pé ìyà ń jẹ láwọn àwọn mọ̀lẹ́bí tí wọn ò ní, ẹ wá wọn wá. Torí rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ aláìní ní inú wọn máa ń dùn nínú Ramadan, ìmọ̀ wù wọn kí Ramadan náà má tàmá. Torí ẹ̀ nínú àǹfààní siyamu Ramadan.